Oòduà Iléyá. Tí a bá bí ààrẹ sílé.
Ká padà
Láti Oòduà Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà Iléyá. Tí a kò bá mọ̀ bí à ń lè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápò.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápò tí kò yọ. Ká lọ gbómi lákaná.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Kíkí ní eléyìí náà máa jáde.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Ọmọ bí Ṣèbó yẹ ká padà sílé.
À ń lè. Ká jáwọ́ lápò tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà.
Ẹnu wa ti kò.
Oòduà.
Ẹnu wa ti kò.
Iléyá.
Iléyá o,
Ọmọ Oòduà Iléyá. Iléyá. Iléyá o,
ọmọ Oòduà, Iléyá.
Tí a kò bá mọ̀ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápò tí kò yọ.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Iléyá, Iléyá o,
Ọmọ Oòduà Iléyá. Tí a kò bá mọ̀ bí à ń rè,
Ṣèbó yẹ ká padà sílé.
Ká jáwọ́ lápò tí kò yọ.
Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà.
Oòduà.
Ẹnu wa ti kò.
Oòduà.
Ẹnu wa ti kò.
Iléyá o.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Iléyá. Iléyá o.
Ọmọ Oòduà, Iléyá.
Bí a kò bá mọ̀ bí à ń rè,
Ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Bí a kò bá mọ̀ bí
Ìdáwúre, ṣe bó yẹ ká padà sílé.
Ká jáwọ́ lápò tí kò yọ.
Ká lọ gbómi.
Oòduà.
Ẹnu wa ti kò.
Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Iléyá. Iléyá o,
Ọmọ Oòduà Iléyá. Bí a kò bá mọ̀ bí à ń rè,
ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá. Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Iléyá o.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Iléyá o.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Bí a kò bá mọ̀ bí à ń rè o.
Ṣèbó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá. Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Oòduà.
Ẹnu wa ti kò.
Oòduà.
Ẹnu wa ti kò.
Mo ní Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Iléyá. Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Bí a kò bá mọ̀ bí à ń rè o.
Ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá. Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Iléyá. Iléyá o, ọmọ Oòduà.
Oòduà.
Ẹnu wa ti kò.
Ẹ jẹ́ ká relé.
Ilé là ń lọ.
Ẹ jẹ́ ká òrókòrókò kó gbàgbé ilé ilé Oòduà.
Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ.
Jẹ́ kí kinní yẹn kó orúkọ yẹn.
Yóò lè
Kókó lọ́sẹ̀ yìí. Yóò lè kókó lọ́sẹ̀ yìí.
Oòduà!
Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò.
Iléyá o!
Ilé o, ọmọ Olúwa Iléyá.
Iléyá!
Ọmọ Olúwa Iléyá.
Oòduà!
Ẹnu wa ti kò.
Oòduà!
Ẹnu wa ti kò.
Oòduà!
Ẹ̀yin la bá lálẹ́.
Ẹ jọ̀ọ́, ohun tó gbé wa jáde ní òwúrọ̀ yìí tí a fi wà ń ta, ìyà yìí ti tó, òṣì yìí ti tó. Ohun tá à ń bẹ̀bẹ̀ fún ni wípé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. À ń bẹ ìjọba ìlú Nàìjíríà pé ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Ibi tá à ń lọ nìyẹn. Wọ́n pa wá lọ́mọ, wọ́n fìyà jẹ wá, ó ti pọ̀ jù. Wọ́n sì ti sọ yí pé 2014 ní Nàìjíríà ti pé 100 years tí wọ́n so wá pọ̀. Sísopọ̀ yìí ó ti tó àsìkò kí a túká.
Bẹ́ẹ̀ni o.
A ṣe tọkọ-tìyàwó mọ́.
Bẹ́ẹ̀ni o.
A fẹ́ máa lọ lọ́tọ̀ ni. Àwa Yorùbá à ń bẹ̀bẹ̀, à ń bẹ̀ yín, à ń lọ lọ́tọ̀ ni. Ẹ jẹ́ ká máa lọ. Mo ní Iléyá.
Iléyá o, ọmọ Oòduà Iléyá.
Oòduà.
Ẹnu wa ti kò.
Oòduà.
Ẹnu wa ti kò.
Odùduwà. Ẹ ṣé o. Ẹ kú lé ní Badagry o. Ẹ kú lé ní Badagry. Àwọn àpéjọpọ̀ Oòduà Lagos ní àwa ń bí báyìí. Ní ìsọ̀rí ìsọ̀rí táwa kí yín ní Badagry local government láti wá sọ fún yín wípé àti tó tó gẹ́, Yorùbá fẹ́ dá dúró. Kò ń ṣe ọ̀rọ̀ Badagry nìkan, gbogbo Yorùbá ní gbogbo àgbáyé tí àwọn UN dẹ̀ ti fọwọ́ sí fún wa. A fẹ́ dá dúró. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ ká dá dúró. Amalgamation wa ti expire láti 2014. Oòduà.
Ẹnu wa ti kò.
Ẹnu wa ti kò.
Ike mi ò tí débi, má bá mi snap.
Ẹnu wa ti kò. Gbogbo àwọn bàbá bàbá lọ́ba gbogbo wa lọ́wọ́ ní sọ̀pọ̀tì.
Snap, má gba ọgbẹ̀ lọ́wọ́ yín, tá bá ṣe tán, bá mi sórí sender.
Wọ́n ní ká fẹ́ dá dúró.
Ó dẹ̀ kó rí WhatsApp náà ni.
Àwọn ọmọ wa tó ń pa nífọ̀nàfọ̀ ó ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Kò sówó, kò sóúnjẹ. Ebi ń pọmọ ìlú. Gbogbo ilẹ̀ Yorùbá a ní nǹkan òmìnira tó pọ̀. A ní oríṣiríṣi nǹkan. Wọn ò jẹ́ kó bọ́ sí wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹmọ Yorùbá, ẹnu wa ti kò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká sọ fún ìjọba pẹ̀lú ẹ̀rọ̀nú tí ò sí jà, tí ò sí wàhálà wípé Yorùbá a fẹ́ dá dúró. Ó ti tó gẹ́. Ẹnu wa ti kò, sọ̀rọ̀ sókè.
Ẹnu wa ti kò.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀, ẹ bọ́ sórí platform, ẹ tẹ Odùduwà Nation, ẹ tẹ Lagos State, ẹ tẹ Badagry, ẹ wá ń bẹ̀, ẹ tẹ local government ẹ bá wà lódìdí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ join, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe o. Ẹ wá sign petition and poll. A sì ní 20 million. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò. Ẹ jọ̀ọ́, gbogbo wa bọ́ síta. Ẹ jẹ́ ká jọ ṣe o. Oòduà gbè wá. Sọ̀rọ̀ sókè.
Ẹnu wa ti kò.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Kémi gbé. Kémi gbé.
Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé.
Fẹ́ máa lọ.
Ẹ jẹ́ ká Ká fi mọ̀ ṣọ̀kan.
Mo ń wẹ̀yìn wò.
Gbé kémi gbé.
Kí Yorùbá dá dúró. A fẹ́ dá dúró. Yorùbá fẹ́ dá dúró. Ohun tá a bẹ̀bẹ̀ fún nìyẹn. Ẹ̀yin gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí a lè dá dúró lórílẹ̀‐èdè wa. Orílẹ̀-èdè Yorùbá là ń jà fún. A ò fẹ́ ṣẹrú mọ́. Wọ́n ti kó wa lẹ́rú, ìyẹ́rú yìí ti pọ̀ jù. A ò fẹ́ ṣẹrú mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ sọ ẹ fi ọwọ́ sọ̀rọ̀ fún wa. Ẹ jọ̀ọ́, ní kíákíá, à ń sign petition. Ìwé yẹn dàbí pé mo lọ́wọ́ sí kí Yorùbá dá dúró. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, tó jẹ́ ọmọ Yorùbá òdodo, wàá mọ̀ yí pé ilé ti yá. A fẹ́ lọ sí ilẹ̀ Oòduà, a fẹ́ máa ṣe ilẹ̀ Oòduà. A ṣe àṣepọ̀ mọ́ tọkọ tìyàwó wa ò bọ́ sí mọ́. A fẹ́ kí àwọn Amẹ́ríkà wa kọ́ wá pín wa yà. Ẹ jọ̀ọ́, ó ti yá. Ilé yá, ilé yá.
Ọmọ Oòduà, Iléyá.
Ilé yá, ilé yá.
Ire o. Èkó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀n tí kò yọ.
Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Ilé yá.
Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Kí Yorùbá mọ̀ bí ọ̀rọ̀.
Ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Kí Yorùbá mọ̀ bí ọ̀rọ̀.
Ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o. Ẹ sọ̀rọ̀ sókè. Ọmọ Oòduà, Iléyá. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Yorùbá gidi, àsìkò tó.
Ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná.
Àṣepọ̀ mọ́.
Iléyá o. Ọmọ Oòduà, Iléyá. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá. Bí ọkọ̀ bí à ń lọ, ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o.
Ó yá, ilé tó lọ o.
Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Yorùbá mọ̀ bí ọ̀rọ̀.
Ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá. Iléyá, Iléyá o. Ọmọ Oòduà, Iléyá.
Àsìkò tó fún láti lọ sí ilé.
Ṣé bóyá ká padà sílé? Ká jáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbómi lákaná.
Ìyà yìí ti pọ̀ jù. Wọ́n fi àjẹ wá. Ìjọba ló yẹ fi àjẹ wá. Àwọn ọmọ Yorùbá, Yorùbá jẹ́ ọmọ Yorùbá tòótọ́. Ó gbọ́dọ̀ darapọ̀. Ó gbọ́dọ̀ fọwọ́ sí. Ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Kúta lè ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. À ń lọ, ẹ fọwọ́ pọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ilẹ̀ Yorùbá fẹ́ dá dúró. Ẹnu ọkọ̀ wa lélẹ́yìí. Ìyà ti pọ̀ jù. Wọ́n fi àjọ ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ọmọ Yorùbá ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ilẹ̀ bàbá wa la wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀bẹ̀. Ẹ jẹ́ kó fún wa.
Ìbí ẹ wà lórí Facebook àbí? Ó yẹ wá Luku Jazz TV.
À ń lọ ní Nàìjíríà.
Ẹ Ẹ wá Luku Jazz TV, ẹ wá.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o.
Ṣe ní nọ́mbà Kóìkì lọ́wọ́?
Iléyá.
Ó yá, ẹ wá Luku Jazz TV. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ilé là ń lọ.
Ẹ̀yẹ fẹsẹ̀ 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 ẹ má àtọ́ bẹ ẹ̀hẹ́ tí sọ bẹ́ẹ̀ kọ́ máa rí yín.
Ẹ kàn máa rí yín bẹ́ẹ̀ yẹn. Yorùbá Nation.
Ó yẹ máa bọ̀.
Oòduà. Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Ẹ káàsán ládùúgbò mi o. A kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbàlagbà.
Ẹ gbórí.
Àwọn tá a dúró níwájú yìí, àwa ni orílẹ̀-èdè Odùduwà Nation.
Bẹ́ẹ̀ni o.
Àwa ni Yorùbá Nation. Àwa gbà yín nímọ̀ràn ipe ká ẹ jẹ́ ká tètè ká múra ká lọ sílé, ilé ti yá ọmọ Yorùbá àtàtà. Àfiwọ́ tó o bá jẹ́ mọ̀ àlè Yorùbá ló ní darapọ̀ mọ́ wa lórí ibi tá a wà yìí. Ìkànnì wa yìí ó ń rọ ọmọdé, ó ń rọ àgbàlagbà, ó ń rọ ọkùnrin, ó ń rọ obìnrin pé kẹ́ ẹ tètè darapọ̀ mọ́ wa.
Ẹ Jazz JAZZ TV.
Kò sógun, kò sọ́tẹ̀ o, wọ́ọ́rọ́wọ́ làwa ń ṣe é.
Jazz
Bá a ṣe wá sí Badagry lónìí, bá a ṣe ń ṣe káàkiri gbogbo Lagos State nìyẹn.
ẹ
Gbogbo nǹkan wa ló létò o. Tẹ Badagry la dé sí lónìí, la wá kẹ́yìn ìyá wa, la kẹ́yìn bàbá wa.
ẹ jẹ́ wọn.
Wípé Oòduà ti dé, ó ti dìde, ó ti
Ṣé Facebook mi lẹ lò?
Bẹ́ẹ̀ni o.
gbèjà wa ọmọ Yorùbá, ó ti jí dìde, kò sùn mọ́ o.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Oòduà lóhùn òsùn o, Oòduà lóhùn ti sọ̀rọ̀ sókè o.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Oòduà ṣe sáílẹ̀ǹtì mọ́ o.
Bẹ́ẹ̀ni o.
Oníyà ń jẹ àwọn ọmọ òun, oníyà ń jẹ
Ẹ
Ó yá, ẹ share yẹn
ọkùnrin, ìyà ń jẹ obìnrin.
ẹ
sìn. Ẹ wá copy link.
Àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́ ṣe.
Ibẹ̀ wà ní
bẹ́ẹ̀ni.
Iṣẹ́ aṣẹ́wó làwọn ọmọbìnrin wa ń ṣe kiri.
platform Odùduwà ní lẹ́kọ̀ọ́. Ẹ bá wa share
Bẹ́ẹ̀ni.
Àwọn ọkùnrin wa jàgùdù dàgọ̀ ló ń
ẹ
Bẹ́ẹ̀ni.
ṣe kiri.
ó máa wà lórí share.
Wọ́n ń ṣe yahoo yahoo ńgbà tí wọn ò ríṣẹ́ ṣe.
Ẹ mọ̀ kó wà live báyìí sìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọ wa dọmọ kọ́mọ.
Ẹ mọ̀ bẹ́ ṣe lè share.
Nítorí ìdí èyí ni gbogbo àwọn ọmọ Yorùbá ṣe pinnu pọ̀. La ṣe jáde, là ń káàkiri, là ń gbà yín nímọ̀ràn wípé ká ẹ darapọ̀ kí gbogbo ohun tá à ń fẹ́ UN ti fọwọ́ sí i.
Ibi orí share yẹn máa rí link.
Àwọn ló ní ká bọ́ síta ká polongo.
Bẹ́ẹ̀ni o.
Àwa Yorùbá fẹ́ dá dúró.
Ẹ lè ṣiṣẹ́ sórí
Bẹ́ẹ̀ni
Ẹ wo gbogbo
WhatsApp.
o.
No, ibẹ̀ bóyá kọ́ ló ń lọ.
ohun tó ń lọ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé Facebook live lẹ́ ń lò ní?
Ara fẹ́ dá dúró ni.
Ẹ
Àwọn ọmọ wa ń gbàtọ́ rí pé yà yìí ti pọ̀ jù. Àwa ìyá, àwa bàbá á lè dìde. Àwọn ọmọ wa bá dìde. Ìyẹn láwo láwo wípé á kí ló dé, ìyà yìí pọ̀ jù. Àwọn òbí náà wá dìde. Torí ẹ̀ la ṣe bọ́ síta báyìí. Ẹ̀yin Yorùbá àtàtà, ẹ darapọ̀, ẹ bá wa sign petition yìí tí àwọn UN fẹ́ gbà kí a lè gba ìbò òmìnira yìí ní kíákíá. Adúpẹ́ pé Oòduà ti bá wa ṣe o.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè wó ni.
Adúpẹ́ pé ó ti ṣe é ṣe fún wa.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè wó tó máa gbé wá comment wá.
Adúpẹ́ pé àbáráyé fọwọ́ tì í mọ́. Alóhun àdùnmọ́nì ìta olè ta lè fi sọ̀rọ̀.
Ẹ ní normal Facebook.
Oríṣiríṣi nǹkan ní alẹ́pọ̀ alóǹgbòmí owó wa ń lu wa.
Normal Facebook lẹ máa rí wò, ẹ comment sábẹ́.
Wọ́n sọ wá dẹrú, wọ́n mú wa lóko ẹrú.
Ọ̀dọ̀ wa nìkan pa wá látòrí omi.
Ó ti sú wa.
Bẹ́ẹ̀ni o.
Yorùbá, ó ti sú wa.
Ó sú wa.
Àgbáyé, ó ti sú wa.
Ó sú wa.
Amẹ́ríkà, ó ti sú wa.
Ó sú wa.
UN, ó ti sú wa.
Ó sú wa.
Kánádà, ó ti sú wa.
Ó sú wa.
Ẹgbà wa, ẹnu wa ti kò.
Ẹ wà lórí Facebook. Ó yẹ máa bọ̀. Ṣé light lẹ́ ń lò àbí normal Facebook? Ó yẹ ẹ lo normal. Light yẹn ń ṣiṣẹ́. Ẹ lè rí live broadcast wò, ẹ lè comment sábẹ́. Ẹ kí n lè rí wò. Mo tẹ̀lé kẹ́ bá mi sáré ṣe nǹkan kan ni.
Iléyá ọmọ Oòduà, Iléyá. Bí ẹ kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká tètè gbómi lákaná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Bí ẹ kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi lákaná.
Iléyá, ọmọ Oòduà, Iléyá.
Iléyá o, Iléyá, Iléyá o,
Ọmọ Oòduà, Iléyá.
Bí a bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi lákaná.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Iléyá,
Iléyá o,
ọmọ Oòduà, Iléyá.
Aláti ṣe.
Bí ẹ kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi lákaná.
Ṣé normal Facebook lẹ́ ń lò àbí light?
Iléyá,
Normal Facebook lẹ́ ń lò àbí light? Light yẹn ń ṣiṣẹ́.
Iléyá, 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 ọmọ Oòduà, Iléyá.
Light.
Bí a kò bá mọ bí à ń rè, Ó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀ tí kò yọ. Ká lọ gbòmí lákàná. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò.
Ẹ káàsán o, gbogbo ọmọ káàárọ̀ ojíire. Ẹ̀yin ọmọ Yorùbá. Ọmọ wa nìkan ló ń jẹ́ ìyà ló fi ń jẹ́. Wọ́n pa wá lọ́mọ, wọ́n ń pa wá lọ́kọ. Nítorí òun ṣe sọ pé kí ni o? Ilé tó lọ, ilé tó lọ. Ẹ wá darapọ̀ mọ́ wa. Kẹ́ ẹ bá wa sign petition and post. Tá a bá ti tó yẹ tá a fẹ́. Àwọn olúwa ní máa fún wa lómìnira. A máa dá dúró. Ẹ jáde, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Kẹ́ ẹ wájú àlẹ́ àwọn ọmọ yín, kẹ́ ẹ wá darapọ̀ mọ́ wa o.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Ìyá kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwé lápọ̀ tí kò yọ, ká lọ bomi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Bí a kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwé lápọ̀ tí kò yọ, ká lọ gbomi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Oòduà! Ẹnu wa ti kò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nílé lóko, ẹnu wa ti kò. Ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi, ẹ̀yin ìyá mi, gbogbo yín la pè. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gba òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Yorùbá. Àbá Nàìjíríà ṣe mọ́, kó ní ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kí wọ́n gbogbo wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Òmìnira la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá. Èyí tí a mọ̀ sí Yorùbá Nation, òun ni ilé ìjà gbogbo ọmọ Yorùbá àtàlélógún. Ẹ jẹ́ ká jọ ṣe àkókò náà láti ọ̀dọ̀ ìyá tó oṣù ẹrú tó òṣìṣẹ́ tó ìfipátípá tó ó tó jẹ́.
Iléyá o, ọmọ Oòduà, Bí a kò bá mọ bí à ń rè, ẹnu wa ti kò.
Iléyá.
Ẹnu wa ti kò.
Olùsọ́kọ̀ ìwà.
Ẹnu wa ti kò.
Ilé tó lọ, gbogbo ọmọ Yorùbá pátápátá, ilé tó lọ. Àkókò náà rèé, àwọn ìjọba UN wọ́n ti fún wa láǹfààní láti kéde wípé ilé tó lọ ó ti yá o. Gbogbo ọmọ Yorùbá òdodo, gbogbo ọmọ Yorùbá lọ́dọ̀ ìlú òyìnbó, ní Canada, ní UN, àwọn alágbára ìpínlẹ̀ gbogbo
Àjáwọ́ lápọ̀ tí kò yọ,
láṣẹ o láti kéde pé kí o ilé tó lọ, gbogbo ilé tó lọ, ọmọ Yorùbá òdodo, ilé tó lọ, ẹ má ṣe bẹ̀rù, ilé tó lọ, ẹ má ṣe bẹ̀rù, ilé tó lọ, ẹ má ṣe bẹ̀rù,
Iléyá o, Ṣé ó yẹ ká padà sílé? Ká jáwọ́ lápọ̀ tí kò yọ, ká lọ gbomi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà. Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Sọ̀rọ̀ sókè.
Ẹnu wa ti kò. Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Yorùbá la pè.
Bí a kò bá mọ bí à ń rè,
Ṣe bó yẹ ká padà sílé.
Ká jáwọ́ lápọ̀ tí kò yọ,
Badagry yìí, a ní káwá bá yín ni o. Ẹ jọ, wọ́n ti sú wa báyìí, a ti dìbò dìbò dìbò. Ìbò tó ń dìbò báyìí. Ìbò dìbò dìbò wọ́n pa ọmọ wa ní Lẹ́kí bẹ́ẹ̀ níjẹta. Àwọn láti bòyàn wọ́n o. But this time around, ẹ ká sọ fún pé 2023 no more kini election. No more election 2023. À á padà lọ sí ilé. So United Nations ti fún wa ní àṣẹ. Wọ́n ní pé ká lọ sọ pé kí ẹ sọ fún gbogbo ará ilé àti àrò ọ̀nà gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Odùduwà, ọmọ ọkọ tí oṣù ọmọ àlè o.
Màmá wa, ó ti join.
Ọmọ ọkọ Yorùbá gidi.
Ó ti join, so wọ́n ti pọ̀ lórí ẹ̀ báyìí sìn.
2020, before 2023 tiẹ̀ ní a ti gbàjọba. Ó dá mi lójú pé kí 2023 tó pé a máa gbàjọba. Odùduwà.
Ẹ sọ̀rọ̀ sókè. Odùduwà.
Ẹ jẹ́ ká relé.
Ilé là ń lọ, àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé.
Ẹ jọ, a ní ká sọ fún ọ pé àgbẹ̀ dúró ni ilẹ̀ Yorùbá ní láti dá dúró. A ní ohun àlùmọ́ọ́nì tí a lè lò, a ní rìsọ́ọ̀sì tí a lè lò, a ní iná alẹ́kọ̀ọ́, a ní everything. Ọmọ wa lọ sí kòkòrò kò rí kẹ́ṣe. Gbogbo àwọn obìnrin wa wọ́n ti di aṣẹ́wó, gbogbo àwọn ọmọkùnrin wa wọ́n ti di yahoo boy. Wọ́n wá ní bá ṣe pa wọ́n. Báwo ni bá ṣe pa wọ́n ìgbà tó jẹ́ ẹjọ́ ayé ká sá ẹgbẹ́ kan ò
Ẹ jọ.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, ẹ̀ka òróró gbà. Wọ́n máa tó bẹ̀rẹ̀ plan wọn. Ẹgbẹ́ rice, ẹ má ta ọ̀la yín ràn yín wá. Ọ̀la yín, ẹ̀yin gẹ́gẹ́ ní òní, àwọn ọmọ yín ní ọ̀la yín. Ẹ má gba dẹ̀ríkà rice mọ́. Ẹjọ́ ti kò sí election kankan mọ́, kò sí APC, kò sí PDP. Ẹjọ́ Yorùbá nation ni, Yorùbá nation ni. Ó dẹ̀ ti fún wa láàyè, wọ́n ti ní ká na flag wa. United Nations ti fún wa ká na flag wa. Wọ́n dẹ̀ ní pé ká sọ̀rọ̀ sókè ni, àti wá sọ̀rọ̀ sókè. Bọ̀dá bá ti wá gbé petition àfọwọ́dọ̀ yín, ẹjọ́ ẹ máa buwọ́lù, ẹ máa buwọ́lù ní ọ̀nà gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká mọ̀ pé Yorùbá pọ̀. Ìfọ̀rọ̀ tó dá dúró ní all over the world, wọ́n ní gbogbo Yorùbá jẹ́ 60 million. Kí ló dé dá àwọn lérè 60 million? Ṣé 60 million tó ṣe country kan ni? Ṣé Ghana tó 20 owó tó 60 million ni? Àbí Kútọ́nù tó 60 million? Ẹjọ́ nítorí Ọlọ́run àwa Yorùbá, ẹjọ́ ẹ má ìka rìn sẹ́yìn mọ́. Etí àwọn ará òkè ọya tó ti kó wọn lẹ́rú ó ti tó. Ẹ ká sọ pé ó tó gẹ́, ká máa kọrin ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ìbànújẹ́ nú ayé wa ó tó gẹ́.
60 now la wà báyìí.
Àṣẹjà ló Nàìjíríà ó tó.
Mo ti wo, mo ti pé ẹni tó ọmọ mi kan ti pè mí sìn.
Nàìjíríà.
No more Nigeria.
Oòduà! Ẹnu wa ti kò. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ bá mi sọ̀rọ̀ sókè. Oòduà! Oòduà! Odùduwà! Ẹ̀yin ìyá wa, bàbá wa, olùgbé Badagry, ọmọ inú Badagry, àlejò Badagry, àgbààgbà Badagry, gbogbo Yorùbá pátápátá, a wá síwájú yín ní àárọ̀ yìí láti sọ fún yín pé amalgamation wa ti expire. Gbogbo ohun tí a fẹ́ nísìnyí, òun ni Odùduwà nation, Yorùbá nation. Ẹ lọ wo ara ₦100 note wa, ẹ lọ wo owó tí a ná, ẹ lọ wo ara ₦100 wa, ẹ máa ti rí pé wọ́n ti kọ́ síbẹ̀. Ó ti expire láti 2014. Àsìkò ti tó, ìmúṣìṣì yìí ti tó, a ò ṣe ẹrú máa fẹ́ dá dúró. Enough is enough. Wọ́n ní akàwé akàwé a ò ríṣẹ́, wọ́n ní akọ́ṣẹ́ akọ́ṣẹ́ àfiṣiṣẹ́ jẹun. Odùduwà ti dé báyìí o.
105 now.
Àsìkò ti tó fún gbogbo wa. A ò ṣe mọ́, òun lórí tí a ń kọ. Odùduwà fẹ́ dá dúró. Ẹ jọ̀ọ́, Odùduwà. Odùduwà.
We have 127 viewers now.
Ìyà yìí tẹ̀ tí wá tó gẹ́. Àsìkò ti tó tí a fẹ́ dá dúró.
Viewers now. Àwọn èèyàn ti ń troop in, wọ́n ti bá mi share láti òkè lọ́hùn sí.
Àwọn èèyàn ti rẹ́tẹ́ nítorí sọ pé tí a bá ti lè sign petition àti post pé àwọn yóò fún wa ní òmìnira.
So Koiki náà ti join. So we have 120, 125 subscribers.
Èyí làwọn ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá ojúlówó.
Àwọn kan máa wọlé, àwọn kan á jáde rẹ̀, ẹlòmíì lè má ní enough data.
Ẹ lọ sign post and petition yín.
So ẹ jẹ́ kí wọ́n túbọ̀ arrange, jẹ́ kó.
Àsìkò ti tó tí a gbọ́dọ̀ gbà òmìnira.
Odùduwà. Ẹ tiẹ̀ mọ̀ tó yà mí lẹ́nu. Ẹnu wa ò tí kò báyìí rí. Ẹnu Yorùbá ti kò yà yí pọ̀, ó tó gẹ́. À ń lọ lé ilẹ̀ Yorùbá, Ọlọ́run ti gbà fún wa. Odùduwà fúnra rẹ̀ ti jà fún wa. Ẹ̀rí bá ṣìírí wọn ṣe ń tú. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ náà máa balẹ̀ lọ. Tinubu ó ń balẹ̀ lọ. Gbogbo àwọn amẹ̀wẹ̀ Buhari ó ń balẹ̀ lọ. Àtíkù ó ń balẹ̀ lọ. Gbogbo àwọn olóṣèlú yẹn pa ọkù sí òkú yìí ni.
Aláti ṣe aláti ṣe
Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní ṣe gbà fún wa, ó máa gbógun lọ.
Àwa 125.
Láti àwọn àgbàlagbà ó máa bógun lọ ni.
Ẹ pé bàbá yẹn náà pé wọ́n ti wà, wọ́n ti share, wọ́n ti share sí gbogbo platform, wọ́n ti share sí gbogbo platform, gbogbo platform.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ọmọdé ilẹ̀ yìí ló ní ànígbà Yorùbá nation, ó máa bógun lọ ni.
Ẹ pé bàbá yẹn, bàbá tí ó ní kẹ́ send owó sí mi, ẹ pé wọn, ẹ wo bí ẹni kan wá Luku Jazz TV lórí Facebook, kan wá síbi in case bí á tí wọ́n bá rí lọ́dọ̀ Koiki, kan wá Luku Jazz TV lórí Facebook, Luku Jazz TV lórí Facebook, ó wà ń bẹ̀.
Àgbàlagbà ilẹ̀ yìí ló ní àgbà Yorùbá nation, ó máa bógun lọ ni. Òṣèlú mi ló ní ànígbà Yorùbá nation, ó máa bógun lọ ni. Gbogbo ẹni tó bá ní ànígbà Yorùbá nation, ó máa bógun lọ ni. Àti fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. UN ti ní ká máa báṣẹ́ lọ, wọ́n ti gbà fún wa. Àti sign petition. Ẹ jẹ́ buwọ́ petition. Ẹ jẹ́ ká dá dúró. Yorùbá ti tó dá dúró. Ìtò pa àwọn ọmọ wa ti tó. Àwọn àdọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun, àdọmọ ẹlẹ́fọ̀ọ́ tó ń jà sọ́. Ẹ jọ gbogbo ọmọ Yorùbá, ẹ support. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ yé jẹ́ ká máa fi òyìnbó balẹ̀ wa jẹ́. Ẹ yé jẹ́ kí a pa àṣà wa rẹ́, àṣà àti ìṣe wa. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Ẹ yé jẹ́ ká máa sọ òyìnbó wèrè, òyìnbó òṣì tó kọ́ pẹ̀lú. Ẹ bẹ́ẹ̀ kọ́ fi tọ̀ wá jẹ. Ẹ bẹ́ẹ̀ kọ́ fi Christianity tọ̀ wá jẹ. Ẹ bẹ́ẹ̀ kọ́ fi Muslim tọ̀ wá jẹ. Ẹ bẹ́ẹ̀ kọ́ fi ṣẹ̀ṣẹ̀ tọ̀ wá jẹ. Culture ó yàtọ̀ sí ẹ̀sìn. Yorùbá nation òun la fẹ́, a fẹ́ dá dúró. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá dẹ̀ ti gbà fún wa. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ẹ jọ ẹjọ́ Odùduwà, ẹjọ́ ìwà lórí platform. Ẹ lọ síbẹ̀, ẹ darapọ̀, ìkan náà ní gbogbo wa. Ẹ darapọ̀ lórí Facebook, ẹ darapọ̀ lórí petition apo, ẹ Google, ìkọ̀kan náà ní ẹyọ kan ní gbogbo wa. Ẹnu wa ti kò, ẹnu wa ti kò. Odùduwà. Ẹnu wa ti kò. Yorùbá nation, ẹ sọ̀rọ̀ sókè. Ẹnu wa ti kò. Á dára fún wa o. Ẹ ṣé.
Odùduwà. Ẹnu wa ti kò. Odùduwà. Ẹnu wa ti kò. Tó o bá jọ́ lọ́gbọ́n, wàá sọ̀rọ̀ sókè lásìkò yìí. Ṣùgbọ́n tó o bá jó mùgọ̀ sí wàá núde ń bẹ̀. Tó o bá ti kú onúgbèkùn tí wọ́n ti tú àgbo tí wọ́n fi de gbogbo wa. Tẹ́ ẹ bá ti bọ́ ń bẹ̀, wàá sọ̀rọ̀ sókè. Odùduwà. Ẹnu wa ti kò. Ṣé ìyà yìí fẹ́ mọ yín lára kú ni? Ìyà tí wọ́n fi jẹ ti tó. Ẹ kàn ń lo body cream ni, ẹ kàn ń fún inú ìyà ni. Èyí tẹ́ ẹ jẹ́ ti tó. Àwọn bíbù yóò rí ti yín rò. Wọ́n ò rí ti wa rò. Ìyà ni wọ́n rí. Àwọn ọmọ náà ní future, wọn kí ẹ̀ka yé bàjẹ́.
150 plus viewer now, 150 plus viewer. Ẹ wọ́n ti bá mi share sórí platform.
Wọn kí ẹ̀kọ́ da fún yín. Àsìkò ìgbà tí wọ́n bá nídìí àǹfààní yín ni wọ́n máa ra Indomie ₦100 fún yín.
Ìbẹ́ ẹ̀yin wà lórí Facebook. Ẹ ṣé live lẹ́ ń lọ àbí normal?
Wọ́n fún yín 1,000. Kẹ́ wá fi máa tẹ̀ka fáwọn.
Ẹ search Luku Jazz TV.
Sórí yín ò fẹ́ pé mọ́ ni.
So Luku, Luku Jazz TV.
Ẹ jẹ́ kó rí yín pé ẹnu wa ti kò.
Ẹ bá ti rí ń bẹ̀, ẹ̀yin náà lè share, kẹ́ mú link yẹn, ẹ fi sínú another platform mi.
Ẹ sọ fún wọn pé ẹ ti já, ẹ ti gbọ́n, ẹ fowó mọ́.
Ẹ mọ̀, ó lè má kan platform tẹ́yìn náà bá tún ní lọ́wọ́ tó jẹ́ tó Odùduwà.
Ẹ̀tọ́ yín lẹ fẹ́ sìn. Odùduwà Republic la fẹ́. A fẹ́ máa ṣèjọba àwarawa.
Ẹ get nǹkan tí mo sọ.
Gbogbo àwọn wèrè tó rí lókè yẹn kóòtù ni wọ́n.
166 la wà báyìí. Àwa 166, 166.
Gbogbo wọn àti pátí ọ̀tọ̀ àtẹlé àtẹlé wọ́n máa ń búra wọn tó bá dàsìkò election.
So tẹ́yìn náà bá ẹ search fún Facebook yẹn, Luku Jazz TV, Luku, page ni mi fẹ́ lu normal Facebook.
Tó bá ti wọlé tán wọ́n á di ìmọ̀ra wọn. Ìyẹn ló fi yẹ kẹ́ ẹ gbọ́n pé wọ́n ń lò yín ni. Wọ́n ti lò yín. Wọ́n ti Ọ́fíìsì àti bọ́ àti àgádágodo ti tú. Lágádágodo lè tí yóò bá ti wá tú.
Luku Jazz, Jazz, Jazz,
Ó fẹ́ kú nú ìyà nìyẹn o. Ó fẹ́ kú sínú ìyà nìyẹn o. Odùduwà.
Luku space
Ẹjọ́ ìwà all over the world.
172 now.
Gbogbo wa la ti panupọ̀ àti bọ́nú dè yìí.
Fóyín ti kú.
Sọ̀rọ̀ sókè.
174.
Tó bá ti gbọ́n sọ̀rọ̀ sókè. Tó bá sì ń gọ̀
Máa wò mí bẹ́yẹn.
Wọ́n ní ẹ gbé sókè lórí Facebook, ẹ jọ̀ọ́. Wọ́n ní ẹ gbé sókè live.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Now, ṣe é rí pé ẹnu wa ti kò? Ẹnu wa ti kò. A lè kéré lójú.
Space.
Ṣùgbọ́n a ti jẹ́ kọ́ mọ̀ ẹnu wa ti kò.
J A double Z TV.
Wọ́n ti rí ìsìn gbogbo rọ́tọ̀ ń pa ó ti já. Oúnjẹ tó ní kí mẹ̀kúnnù máa jẹ tó ń kó pamọ́ tó Òun láyé ti rí.
Ṣé normal lè pé àbí?
Odùduwà.
Ìlú wo ló wà náà?
Odùduwà fúnra ẹ̀ ló ti láti wá sí wa kó lóde.
Kóìkì náà ti darapọ̀, gbogbo náà ti wà ń bẹ̀. Kóìkì wà ń bẹ̀, gbẹ̀dú gbogbo wọn, Hamilton, gbogbo wọn ń wò báyìí.
Ìjọba UN ní pé kọ́ wá pín wa.
182 viewer now for now.
A ní nǹkan tá a lè fi tọ́jú àwọn èèyàn wa. Àwọn jẹkújẹrá tó wà wájú àwọn ọ̀jẹ̀ lọ́gbọ̀n àwọn olóṣèlú.
Ó ti ń sọ̀rọ̀ rẹ̀ sí wọn rí.
Ìjọba ayé wa gbà wá lọ́wọ́ wọn. Nítorí eléyìí, kíkà ló petition and poll lọ́ní ká máa sign.
Another platform then wà lè share.
Ẹ sọ fún ọmọ ilé yín, ẹ sọ fún àwọn ilé yín, ẹ sọ fún ọ̀rẹ́ yín tó bá ti bá bẹ̀rẹ̀ máa sign. Tẹ́ ẹ fọwọ́ lù ú, òun lágbára wa. Gbogbo ìtọ́ ṣe tó ń para àwọn ọmọ ọlọ́mọ yìí, ọmọ tí wọn náà máa jẹ́ ń bẹ̀. Ọmọ tí wọn náà máa jẹ́ ń bẹ̀.
Koiki Media bringing world closer to your doorstep. We are live here at Badagry for Oduduwa rally. We are live here at Badagry. Please, as you are watching this, share, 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 share. May God bless you as you watch.
Ọmọ arówó náà wọ́n pè ní kí ni wọ́n adérùbẹ́ kù. Odùduwà.
Ẹnu wa ti kò.
Gbogbo ayé wa dúró dì wá ká gbàjọba ilẹ̀ Yorùbá, ká máa ṣèjọba ara wa. Bẹ́ẹ̀ ló máa rí àbí bẹ́ẹ̀ kọ́? Odùduwà.
Ẹnu wa ti kò.
Tó bí wà.
Ẹnu wa ti kò.
Ẹnu wa máa kò títí a máa gbà.
Ìgbà tí Koiki náà ti darapọ̀ mọ́ wa, àwọn náà ti máa wò.
Fún àlejò wa o, kì í wá ṣe pé ẹ kàn rí wa lásán, ìrítẹ́ rí wa, a dé pẹ̀lú agbára ni láti gba ilẹ̀ olómìnira Yorùbá. Èyí tí ìran Yorùbá ṣẹrú nílẹ̀ Nàìjíríà ó ti tó. A ní omi, wọ́n ń ta omi wa fún wa. A ní oúnjẹ, wọ́n ń ta oúnjẹ wa. A ò ní ohun kan àmúyangàn rárá. Gbogbo ohun ẹ̀tọ́ tí a ní pátápátá ni wọ́n fi dù wá. Àwọn ọmọ wa lọ léèwé, wọn ò jẹ́ oríṣẹ́ ṣe. Àwọn ìyá aláta wọ́n lọ ṣe alábàrù, wọ́n ṣe ìkiri, wọ́n ta róbó, wọ́n wọ́ róbó. Síbẹ̀síbẹ̀ wọ́n rọ́jú, wọ́n febi parí, wọ́n rán wọn nílé ìwé. Ọmọ lọ léèwé tó ọmọ á tún jáde kò ríṣẹ́. Kàkà kó rí bẹ́ẹ̀, wọ́n ń kó àwọn ọmọ tiwọn, wọ́n ń kó àwọn ọmọ tiwọn síbẹ̀. Àwọn bàbá wa ti ṣe bàbá wọn, wọ́n fẹ́ káwa náà tún sìn wọ́n, káwọn ọmọ wa náà tún sìn
Kò ṣe kí ni kò jọ.
Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ojú ti là, ọdún Yorùbá ti ṣọ̀kan, gbogbo àgádágodo wọn ti já, wọ́n ti sọ̀rọ̀ sókè, Odùduwà.
Ẹnu wa ti kò.
Nísinsìnyí, ohun tí àjọ àgbáyé sọ ni wípé kí á bẹ̀rẹ̀ sí ní sign poll and petition. Mo wá bẹ̀ wá, mo wá gbogbo wa jẹ́ fẹ́ gbogbo àwọn tá a ní Facebook account, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí lọ sórí Facebook, ká bẹ̀rẹ̀ sí lọ sí petition wa, Odùduwà.
Ẹnu wa ti kò.
Láti wákàtí lọ, àti ṣèwọ́de láti ìlú kan sí ìkejì, a fẹ́ kí gbogbo adarapọ̀. Odùduwà ti dé.
Bẹ́ẹ̀ni o.
Ìrọ̀rùn dé.
Ìrọ̀rùn dé.
Ọ̀kan dé. Ìfọ̀kànbalẹ̀ dé. Ìtúsílẹ̀ dé.
Àwa
Odùduwà.
Ẹnu wa ti kò.
Ẹ ká sọ ládùúgbò yìí o, gbogbo lé. Láti àwọn tó pọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n wà níbí, Kwara wà níbí, Òṣogbo wà níbí nítorí àwọn ọmọ Odùduwà.
Ogun State wọ́n bí.
Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ gbà wá lálejò nínú àdúgbò yìí. Ẹ̀yin tẹ́ fún wa ní omi, ẹ̀yin tẹ́ fún wa ní drinks, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, ẹ ṣé pọ̀. Ní tó mú wa dúró sí ibí báyìí, òun náà ni wípé a fẹ́ dá dúró. Yorùbá fẹ́ dá dúró, ìyà yìí pọ̀. Tó bá sọ pé láàrin Yíbò àtàwùsá àti Yorùbá, tálẹ́ tó lọ sí iléèwé jù, Yorùbá ni. Ṣùgbọ́n àwọn Yorùbá tó wá lọ sí iléèwé yẹn, àwọn ló máa ń ṣọmọdọ̀ fún àwọn tí wọn kàwé. Tẹ bá rí.
ọmọ Yorùbá tó kàwé, ìmí ìṣọ̀kadà, ìmí ìṣiṣẹ́ tí kò yẹ kó ṣe, tí wọ́n dẹ̀ kàwé. Láti kàwé kì í ṣe ohun tó rọrùn láti kàwé. Wọ́n kàwé tán, wọ́n wá ń ṣe ọmọ ọ̀dọ̀ fún àwọn tí kò ṣe ọmọ ọ̀dọ̀ fún. Torí àwọn ọmọ Yorùbá la ṣe dìde wípé fẹ́ dá dúró, ìyà yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, a fẹ́ dá dúró. Odùduwà, Odùduwà! Ẹjọ́ tí wọ́n bá dúró yín láti sign poll, ẹjọ́ bá wa sign ẹ̀. Poll and petition yẹn ó dúró fún wípé èmi fọwọ́ sí pé kí Yorùbá kó dá dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ẹ bá wa fọwọ́ sí iye tí wọ́n sọ fún wa wípé ó máa pé, ó ti fẹ́ pé, àwọn náà la dẹ̀ máa fọwọ́ sí tó máa fi pé. Ẹ jọ̀wọ́, ẹ bá wa fọwọ́ sí, ẹ bá wa bọwọ́ lù ú ká dá dúró. A fẹ́ dá dúró, kò wípé a fẹ́ padà sílùú wa o, kò wípé ní bá Haúsá rajà, kò nípa ní bá Yíbò rajà, ṣùgbọ́n wípé ìbáṣepọ̀ yẹn ó ti tó gẹ́. A fẹ́ marry no marriage mọ́. A fẹ́ pín ohun tí a ń sọ. Ẹ
375.
Ẹ tún gbé.
Káyà pín kíákíá. Káyà pín wérewére.
Ẹ tún gbé.
Káyà pín kíákíá.
450.
Káyà pín wérewére.
Lọ kò lọ.
Káyà pín kíákíá.
Ẹ tún gbé o.
Káyà pín kíákíá. Káyà pín wérewére.
Ẹ tún gbé.
Káyà pín kíákíá. Káyà pín wérewére.
Haúsá lọ, Ìgbò lọ, káyà pín. Iléyá. Iléyá.
Ẹ gbóná. Ẹ bá ń pè àwọn.
Ọmọ Odùduwà Iléyá. Bí a kò bá mọ bí ìyá ń rè é.
Now, a wà ní five something hundred plus ló ń wò wá. Ẹ máa pẹ́ nìkan sìn, ẹ máa yín lábẹ́ ẹ pé kí ni à ń ṣe ní. Ó yá, ẹ bá mi sọ ọmọ pé bẹ́ẹ̀ interview wọn.
Ẹ tún gbé.
Káyà pín wérewére. Haúsá lọ, Ìgbò lọ.
Wọ́n fẹ́ interview ẹ ní àwọn èèyàn wọ́n ti ń wò gan. Ó yá, ó yá.
Kíákíá. Káyà pín wérewére.
Jẹ́ kẹjẹ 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 kẹjẹ.
Káyà pín wérewére. Haúsá lọ, Ìgbò lọ.
Koiki Media, bringing the world to your doorstep. Ẹ jọ̀ọ́, my màmá mi, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà níbí, ẹ̀ ń kọrin, ẹ̀ ń fò sókè, ẹ dé fìlà kan náà, ẹ wọṣọ kan náà. Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé nǹkan tí ẹ wá ṣe níbí báyìí fún wa lénìí mà? Ẹ bá a dárúkọ yín, ẹ dẹ̀ ṣàlàyé nǹkan tí ẹ wá ṣe níbí báyìí tá à ń ṣe lọ́wọ́ fún wa níbí báyìí.
Orúkọ mi ni Mrs. Amos Senami láti Badagry.
Ok.
A jáde láti wá polongo Odùduwà ni, torí pé a rí pé ìyà yìí pọ̀, kò sóúnjẹ, kò sómi, kò síná, inú ìnira òun ni à ń gbé. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Yorùbá wọ́n pinnu pé ó yẹ ká dá dúró, àwọn òyìnbó tí wọ́n so wá pọ̀, wọ́n ní after 100 years tí ìbáṣepọ̀ yẹn tí ò bá gún régé mọ́, wọ́n ní ká padà wá sórí round table. Ó dẹ̀ ti pé 100 years láti 2014.
Bẹ́ẹ̀ni o.
Òun ni àwọn ọmọ Yorùbá la ṣe dìde wípé àkókò tó láti dá dúró. Olúkálukú kó máa lọ nílò ẹ̀. A ò bá Ìgbò ṣe mọ́, a ò bá Haúsá ṣe mọ́, a fẹ́ dá dúró. Ìran Yorùbá wọ́n dìde, a dẹ̀ ń jáde ní ìrọ̀rùn. Nítorí èyí a ṣe sọ pé poll and petition wa ó ṣe kókó láti sign. Kí ni poll and petition dúró fún? Ó dúró fún wípé èmi fọwọ́ sí wípé Oòduà jọ dá dúró. Àwọn ọmọ Yorùbá tàtà kí wọ́n dúró. Yorùbá lọ, a ò bá ìbáṣepọ̀ mọ́. Ohun tí a jáde fún nìyẹn.
Ẹ ṣé mà. Ẹ jọ, fún àǹfààní àwọn tí ó ń wà níbí tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí náà ń ṣe níbí pọ̀, ẹ jọ, ẹ ti sùn kan tí ẹ wá ẹ̀ ń ṣe fún wa. Ẹ jọ, àwọn ọmọ wo ni fẹ́ àwọn tí ó ń wà ní ìran tí wọ́n lọ́wọ́ ìmọ̀ràn owó lẹ fẹ́ gbà wọ́n àti pé kí lẹ lè sọ fún wọn nǹkan tí à ń sọ yìí tí a bá débẹ̀ tán pé ìyà ò ní jẹ wá mọ́, ẹ bá sọ fún gbogbo ilé.
Ẹ ṣe gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi àtàwọn tí wọ́n wò mí. Ṣe rí tí Oòduà bá dá dúró, ìrọ̀rùn dé nìyẹn. Èyí èyàn lọ sí skul kò ríṣẹ́, ó máa ríṣẹ́. Afẹ́ dúró kò sí ẹ̀fẹ́ bá Yíbò rajà àbí ẹ̀fẹ́ bá Yíbò tajà, kò sí yẹn. Tá a bá gba Yorùbá nation, ìrọ̀rùn dẹ̀ ti dé láti gbà á. Ẹ̀jọ̀ ó là fẹ́ tí ìrọ̀lẹ́ òun gangan ni ó ṣe kókó láti lè fi gbà á. Tí a bá gbà á tán, oúnjẹ máa wà, iṣẹ́ máa wà, kò ní sí ìyà mọ́. Àwọn ẹ̀yìn tí pé tó bá sọ kí ni Yorùbá kí ló bá fi ṣòwò àmúyànwọ̀. Ẹ wò ẹ wà nílẹ̀ Yorùbá. Fún àwọn tí ó bá mọ̀, bọ̀ fún àwọn tí ó bá mọ̀, mò ń fi dájú ìdá lójú pé ẹ̀kọ́ wà nílẹ̀ Yorùbá, oúnjẹ wà. À ń ṣègbì àwọn ẹlẹgbẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáà ìbọn petition yẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ fún like kí ẹ tó máa lọ, ẹnìkan béèrè sí bíbá yìí, ó ní pé tí à ń ṣe ṣẹlẹ̀ pé kò ní wàhálà àbí ìdààmú wá, pé aláàfẹ́ jáde ṣé kò ní wàhálà àbí ṣé kò ní láti jà lọ, pé àwọn ẹ̀mí ara ẹni ṣòfò, àwa ń fi kí ara ẹni àwa ń ṣòfò, ẹ̀jọ̀ kí ẹ lè bá fi dárí bẹ́ẹ̀ lò.
Rárá o, tẹ́ bá rí wa àkọ́bọ̀ àkọ́dà dání, á jáde ní ìrọ̀rùn ní. Ìjọba wọn gbogbo wa ẹgbẹ́ náà sókè. Odùduwà! Odùduwà! Ẹ bá rí ọ̀gá ẹni pé àkọ́dà àkọ́bọ̀ àkọ́bọ̀ olóró kọ̀ọ̀kan dání, á jáde ní ìrọ̀rùn ni. Ìrọ̀rùn ò ní ajáde, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀tọ́ wa ní your right. A nídìí láti kó àgbà láti property ká lè gbogbo wọn tẹ́lẹ̀ nation tó wà pẹ̀lú wa kì í ṣe nǹkan tí a kàn sùn ká jí a sọ fẹ́ lẹ̀ nínú òfin òun là ń tẹ̀lé.
Àgbẹ̀ kan òrókò gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókò kó gbàgbé ilé. Ẹnu wá ti kò. Ẹnu wá ti kò. Iléyá o, ọmọ Oòduà iléyá. Iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá. Bàbá bí àwọn rè ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbòmí lára náà. Iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá, iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá. Bí a kò bá mọ bí ìjà ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀ tí kò yọ, ká lọ gbòmí lákaná. Iléyá o, ọmọ Oòduà iléyá, iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá. Bí a kò bá mọ bí ìjà ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀ tí kò yọ, ká lọ gbòmí lákaná. Iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá, iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá. Bí a kò bá mọ bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ lápọ̀ tí kò yọ, ká lọ gbòmí lákaná. Iléyá, iléyá o, ọmọ Oòduà iléyá.
Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá. Bí a bá mọ bí àwọn rẹ̀.
Ṣèbó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ lómi lánàá. Iléyá.
Iléyá o.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Oòduà Iléyá.
We are here live at Badagry for Oduduwa Nation Rally. Please share, share, share.
Ọmọ Oòduà Iléyá. Iléyá. Iléyá o. Ọmọ Oòduà Iléyá. Bí a kò bá mọ bí àwọn rẹ̀. Ṣèbó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀n tí kò yọ.
Ká lọ gbòmí lákàá. Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá. Iléyá. Iléyá o.
Ọmọ Oòduà Iléyá.
Iléyá. Iléyá o. Ọmọ Oòduà Iléyá. Bí a bá mọ bí àwọn rẹ̀.
Yeah.
Ó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀ tí kò yọ. Ká lọ lómi lánàá. Iléyá. Iléyá o. Ọmọ Oòduà Iléyá. Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá. Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá. Bí a kò bá mọ bí àwọn rẹ̀. Ṣe bó yẹ ká padà sílé.
Kájáwọ́ lápọ̀n tí kò yọ. Ká lọ gbòmí
Lánàá. Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá.
Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò.
Iléyá.
Iléyá o.
Ọmọ Oòduà Iléyá.
Iléyá.
Iléyá o. Ọmọ Oòduà Iléyá.
Yẹ kò bá mọ bí àwọn rẹ̀. Ṣé ó yẹ ká padà sílé? Kájáwọ́ lápọ̀n tí kò yọ.
Ká lọ gbòmí lákàná. Iléyá.
Ọmọ Oòduà Iléyá.
Gbogbo ọmọ Yorùbá pátápátá, àkókò ti tó láti rọ o. Àwọn Nàìjíríà ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni.
Yorùbá Nation la fẹ́ sẹ̀. Ìgbéyàwó 100 years ti pé bí ọkọ àti ọba fẹ́ra wọn, tó bá sọ papọ̀ ní local government, wọ́n jẹ́ kó máa yé wọn pé a lè tún yín ká o. Àmọ́ tó bá fẹ́ tú ká, ẹ lọ padà sí ibi tó ní kò yín pọ̀ láti lọ kó lọ tún yín ká. Àwọn ìjọba tó wá pọ̀, tó wá pọ̀, tó wá pọ̀, tó kọ́ fún wa lómi ìnira ní òmìnira tó ìnira lẹ́sìn. A ti ṣe báwọn ká a ò ṣe mọ́. Ó yẹ sí pé abẹ́rẹ́ lé afẹ́ Yorùbá Nation ni, afẹ́ Yorùbá Nation ni. A ti ké tororo, a ti sọ fún ọ pé a ò ṣe mọ́. 100 years marriage yóò ti expire láti 2014, láti 2014 bí àwọn ti túká. Wọ́n kàn ń parọ́ fà ní o, kò sọ tó jẹ́ Nàìjíríà mọ́. Tẹ́ ẹ bá ní 100 naira lọ́wọ́, ẹ̀yin ẹ gbìyànjú kẹ́wọ̀nú ẹ̀, ẹ̀rí ibi tó kọ́ síbẹ̀ century láti
1914 to 2014.
To 2014. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sí pé wọ́n ti jẹ́ tán o, wọ́n ti jẹ Nàìjíríà lọ́ o. Ẹ bẹ́ẹ̀ kọ́ fún wa, kò sí ìgbẹ́ jẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Gbogbo ìwọ bá jọmọ ìbò tòótọ́ tó ní tòótọ́. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ní o. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ní o. Ìrìn yìí, ìrìn gbogbo wa ní. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́ o. Owó rẹ̀ ọmọ aláṣẹ là. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ́ o. Owó rẹ̀ ọmọ aláṣẹ là. Àwọn UN sọ fún wa wípé ká sọ̀rọ̀ sókè, a sì ti sọ̀rọ̀ sókè báyìí. Sẹ́yìn bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n lọ́kùnrin lọ́bìnrin, àtọmọdé àti àgbà, àjọfẹ́ ṣiṣẹ́ yìí o, àjọfẹ́ ṣiṣẹ́ yìí ni o. Ó ti yá o, àkókò ló ti tó, ilé tó lọ, gbogbo ọmọ Yorùbá pátápátá lágbàáyé ni. Èyí táyà nínú Badagry lẹ́nìí, wọ́n wọ̀ pàkiri lágbàáyé o, wọ́n wọ̀ pàkiri lágbàáyé o. A ò ṣe àṣebò o, a ò ṣe síkìrì ká má jẹ́ kán rí wa, à ń ṣe gbogbo ayé láti rí ni, gbogbo ayé rí wa, gbogbo ayé fọwọ́ sí i, ayé ti fọwọ́ sí i. Ẹ má bẹ̀rù mọ́, ọmọ Yorùbá jẹ́ òdodo, ọmọ Yorùbá jí jẹ́ òdodo, ọmọ Yorùbá jí jẹ́ òdodo, ọmọ Yorùbá jí jẹ́ òdodo. Má ṣe sọ, má ṣe sọ, má ṣe sọ, má ṣe sọ, ọmọ Yorùbá jí jẹ́ òdodo. Oòduà!
Ẹnu wa ti kò.
Oòduà!
Ẹnu wa ti kò.
Kọjá ìwà!
Yorùbá Nation la fẹ́. Tá a bá gbọ́ òmìnira Yorùbá Nation, àárí jẹ, àárí mu, àárí ìfọ̀kànbalẹ̀. Ẹ wọ ọ̀nà wa, ẹ wọ ọ̀nà Bàdágìrì ṣe yọ rèé, ẹ wọ ọ̀nà Bàdágìrì rèé. Tá a bá gbọ́ òmìnira Yorùbá Nation, àárí ọ̀nà tó dáa, àárí iléèwé ọ̀fẹ́, òmìnira ọ̀fẹ́, ìwòsàn tó péye àwọn arúgbó wa, àwọn bàbá wa, àtàwọn ìyá wa, àwọn ọmọ wa, àwọn aláboyún wa, iléèwé ètò ọ̀kọ̀ọ̀fẹ́, oúnjẹ máa wà. Ẹ má ká parọ́ fún wa o, ẹ má kẹ́ni kan parọ́ fún wa wípé tí a bá dúró a máa jẹ ìyà. Irọ́ ló ń jẹ bẹ́ẹ̀, ẹ lè jẹ ìyà kankan. Èmi ń gbé tù àwọn ìwé àrókè àrísàlẹ̀ tábàlẹ̀ kẹ́ńtà parọ́ fún yín wípé tábàlẹ̀ lọ jẹ ìyà, irọ́ ńlá ló ń jẹ bẹ́ẹ̀, irọ́ ló jẹ, ẹ̀sán ló ń jẹ bẹ́ẹ̀. Tábàlẹ̀ dúró a máa ní òmìnira tó oúnjẹ wà, ìwòsàn fẹ́ máa wà. Odùduwà yìí ti gbogbo ní kò máa
gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí òyàn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Ó yá bá mi gbé o.
Kémi gbé.
Ó yá bá mi gbé o. Ó yá bá mi gbé o. Nítorí pé Odùduwà nation tí gbogbo wa ní.
Kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ.
Bẹ́ẹ̀ni.
Àjò lè dàbí ilé.
Rárá rárá.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Ó yá kájọ gbé o.
Kájọ gbé.
Ó yá kájọ gbé o.
Kájọ gbé.
Ó yá kájọ gbé o.
Odùduwà.
Rárá. Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò. Ẹnu wa ti kò.
Sókè.
Ẹnu wa ti kò.
Comrade Babájídé, ẹ wá sọ̀rọ̀. Ẹ àdírẹ́sì wa.
Odùduwà. Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà. Ẹni ká jọ pé àṣà Nàìjíríà kò àrígbé mọ́.
Bẹ́ẹ̀ni o.
Láti tó Odùduwà yìí, ó sì ó yẹ láti ẹ jẹ́ ká jọ fọwọ́pọ̀ kọ́wọ́pọ̀ ká jọ pé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ti gbọ́ nínú ìtàn ó ti tó. Àwọn olóògbé ẹlùkọ̀ọ́gẹ́ yìí dání.
Jẹ́ kó yé wa.
Èmi ẹ̀yin
Ọdún kẹjọ tó ti náà máa ṣeré wọn ṣe anything.
Ẹ wo àsíá tá a fi ń hàn yín níbí báyìí. Ọdún kẹjọ rèé tó ti láwọn máa ṣe ọ̀nà yìí fún wa tí wọn ò dẹ̀ ṣe ọ̀nà yìí. Ọ̀nà yìí, ọ̀nà tó yẹ ká lo ìṣẹ́jú àyá láti Badagry sí Mile 2, wákàtí 4, wákàtí 3 ó là ń lò lójú ọ̀nà. Ẹ wòran láì travel.
Márùn kan láì sódọ̀pù.
Wákàtí 5 là ń lò láìsí hold-up. Tó dọ̀pù bá wà ń kọ́ àásùn sójú ọ̀nà. Wọn ò bá wa ṣe. Location 419 láwa yìí. Kó lọ location àdó ń bẹ̀ mọ́.
Ẹ̀yin Yorùbá tẹ̀ kù lẹ́yìn. Àwa fẹ́ kúrò nínú ẹgbẹ́ amúnisìn. Èyí tó bá fi wá sí yìí tó. Ẹ̀yin bàbá tẹ̀ jẹ ti yóò tẹ̀ kù. Tẹ́ bá ẹ̀ bá rántí yẹn, rántí àwọn ọmọ tẹ́ bí. Ẹ jọ̀wọ́, àrọ̀ yín. Tí wọ́n bá ti gbé ìwé yìí dé láti sáyìn, ẹ jọ̀ọ́, ẹ buwọ́ lù ú. Kí nọ́mbà tí wọ́n ní ìdíkọ́ tẹ̀lé tó. Kí ẹ tètè lè pínyà. Àìpínyà ìyà ló jẹ́ fún ẹ̀yin àti èmi. Ṣùgbọ́n tá a bá dáwà ìrùn ló bá dé. Ẹgbẹ́ Oòduà àgbèwá o. Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà.
Ẹnu wa ti kò.
Odùduwà. Odùduwà.
Ẹnu wa ti kò.
Orúkọ mi Comrade Babájídé Ògúndìran. Jíjáde wa lónìí. Àjà àfa wàhálà àgbọn bẹ́ẹ̀ la gbé àdá. A jáde láti béèrè fún ọ̀tọ̀ wa. A jáde láti fi ẹ̀rúnú wa hàn pé a ṣe mọ́ nílẹ̀ Nàìjíríà.
Lórí tá nǹkan.
Ìran Yorùbá a fẹ́ dá dúró.
Bẹ́ẹ̀ni.
A béèrè fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
À ń béèrè fún Odùduwà nation
Bẹ́ẹ̀ni.
òun ni a bá jáde.
Bẹ́ẹ̀ni.
Kéèkì ni ọ̀rọ̀ Nàìjíríà jẹ́.
Wọ́n lè mú ẹjẹ́ àbọ̀ èmi wà wá jẹ́ ká wá mú mi.
Kéèkì ni wá. So a fẹ́ kí wọ́n bẹ́ẹ̀kì yẹn sí orí tébù kí wọ́n gé sí ọ̀nà mẹ́ta.
Oòduà èmi. Tí ò bá ti ṣe kíákíá kó máa lọ lé màá bá yín.
Kí ìran Yorùbá kó tiẹ̀, kí Ìgbò kó tiẹ̀, kí Haúsá tiẹ̀.
Èmi máa bá yín o. Ẹ̀yin tí àwọn bíbá kò tiẹ̀ yé mi.
Àṣìmọ́ òun ni tàkọ́.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo wa pátápátá onígbàgbọ́ òrà fẹ́ wá. Kí a máa ṣe fún ìlú wa, ẹ kí bá àwọn obìnrin, ọmọdé àti àsọ̀rọ̀ láti lè sáyẹn fún láti wa. Òun ni ìwé ìrìn àjò wa láti dé ilẹ̀ lérí, láti lè dé ilẹ̀ Yorùbá ní kíákíá, kó má bàa pẹ́, kó má bàa jìn.
Abẹ́rẹ́ ọkọ̀ tó ti
Ẹ jẹ́ kí á kó petition wa. So ìdí èyí ni pé òun gangan ni passport wa tó máa gbé Odùduwà nation. So mo rọ̀ wá lọ́wọ́ obìnrin, jẹ́ kí á tẹ̀lé mọ́ ọ̀rọ̀ petition wa láti sign.
dàda wa.
Oòduà gbé gbogbo wa o.
Àmì àṣẹ.
Ilẹ̀ Oòduà náà á gbé wa o.
Àmì àṣẹ.
Ẹ ṣé.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Oòduà!
Ẹnu
Oòduà!
ilé yá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Àwọn èèyàn kan ti pa.
Ọmọ Oòduà Iléyá, ọmọ Oòduà Iléyá. Bí a kò bá mọ bí tààrin, ṣe bóyá ká padà sílé. Ká jáwọ́ lọ́kọ̀ tí kò yọ, ká lè gómi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà Iléyá.
Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá.
Àwọn òfẹ́ kó jogun kò ní jogun.
Bí a kò bá bí àánú rẹ̀, ṣe bóyá ká padà sílé.
Wọ́ọ́rọ́wọ́ ni.
Ká jáwọ́ lọ́pọ̀ tí kò yọ, ká lọ gbómi lákàná.
Fún mi kan nu fúláàgì.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ
Ó dẹ̀ fún mi kan nù. Adúlù fúláàgì kan ni. Ó yá fún mi. Fún mi. Láyé.
Ó ní láyé.
Oòduà, Iléyá. Bí a kò bá mọ bí àánú rẹ̀, ṣe bóyá ká
Padà sílé. Ká jáwọ́ lọ́kọ̀ tí kò yọ, ká lọ gómi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà Iléyá.
Ẹ jọ̀wọ́ gbọ́dọ̀ wá go. Ẹ jọ̀wọ́ petitions ó wà very very important. One of petitions. Olóhùn ló fi hàn pé láti tó láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè 19. Tọmọlẹ́rọ jẹ gúgú. Tọmọlẹ́sọ̀ wà kìsà. Láti fi ṣe tó láti kúrò orílẹ̀-èdè náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ sign full of petitions. Ẹ jọ̀ọ́ torí